Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwò.
Sanusi Lamido Sanusi's hard work in banking career saw him rising to become a board member. I'm trying to abridge it, sir, short of time. A board member and executive director at the First Bank of Nigeria. He also served as the chief executive officer of First Bank of Nigeria prior to his appointment as the governor of Central Bank of Nigeria by the late President Umaru Musa Yar'Adua on the 1st of June 2009. He instituted several banking reforms that were geared at restructuring the financial sector and improving Nigeria's economy. Alhaji Dr. Sanusi faced a lot of positive and negative criticism as a result of implementing his reforms in the banking sector. This led to his suspension by the former President Goodluck Ebele Jonathan. Following his suspension by the former president, the ex-CBN governor returned to Kano. Interestingly, Kabiyesi, rather than crumble, Alhaji Dr. Sanusi Lamido Sanusi went from strength to strength. He was appointed leader of the Tijaniya Sufi Order on the 9th of June, 2014. Kabiyesi Ikú Bàbá Yèyé, it will interest many people that there are five things common between the two Imperial Majesties that people don't know at all. Number one, both His Imperial Majesty Ikú Bàbá Yèyé and His Imperial Majesty Alhaji Dr. Sanusi Lamido Sanusi have blue blood in their veins as they are epitomes of intellectualism and royalty. Two, the two are fighters of justice and enfant terrible. Number three, both are phenomena and enigma. Number four, the two intelligentsias are human encyclopedia, as their reference libraries are intellectual property to behold. Last but not the least, the duo are quintessential, redoubtable, conscientious, and humanist par excellence. Ladies and gentlemen, this is introducing an intelligentsia, staunch advocate of social justice, distinguished Islamic scholar, former governor of Central Bank of Nigeria, and His Imperial Majesty, Alhaji Dr. Sanusi Lamido Sanusi. Kábíyèsí. Yes. Please, at this junction, Kábíyèsí, may I give your permission to call on my colleague who is the media man, His Imperial Majesty, Sheikh Tijani Sanusi. Before then, Kábíyèsí, please permit me. Your Imperial Majesty, sir, in this palace we have the Oyo Traditional Council who are called Oyomesi. They want to pay homage to Kábíyèsí in a unique way. Beginning from their chairman, the Bashorun of Oyo. Next is the Aláké of Oyo, followed by the Sàrùn of Oyo. We also have Alákùnrin of Oyo, Ọlákùnrin of Oyo, Akinlebu. Representation of the fact that Oyo is the home of culture and tradition in Yoruba land. Kábíyèsí, we also have some traditional leaders from Okeogun area, like Oyo northern part of the state. We have the Onimia of Emir, And the Elero of Ilero. Your Father Majesty, sir, we also have traditional chiefs from Oyo. Some of them are here. All of you, please come and greet Kábíyèsí's guests. The Baálẹ̀ of Akogun. Kábíyèsí, next is oral introduction of the Father Majesty's entourage by Sheikh Tijani Sani One.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Your Highness, Your Royal Majesty, we would like to introduce the entourage of the Khalifa of Tijaniya Order in Nigeria and surrounding countries, Sheikh Khalifa Muhammad Sanusi II. Has been accompanied by Sheikhs from Kano, the Khalifas of Kano, which I will not time to mention all names. And is being accompanied by all Southwest Sheikhs, the Muqaddams of Tijaniya Order from 6 states of the Southwest. They are all here. And we have the Khalifa of Oyo here, who receives us. Sheikh Abdul Hamid Abdul Aziz is the Khalifa here in Oyo town. And we have the Khalifa of Ibadan, Sheikh Muhammad Yunus, who is here at the back. And we have a distinguished gentleman in the name of Alhaji Kola Karim, who comes here with his brothers and his people. All of them are here. His brother is here. So this is the high delegation that accompanied the Khalifa of Tijaniya, Your Royal Majesty. We say thank you for receiving us, and the people of Kano say hello to His Royal Majesty. Salaam alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ní orúkọ gbogbo Tìjàníyà ilẹ̀ Yorùbá, nínú ọlá yín àti ìkàlẹ̀ yín, ìmísí yín náà ni a fi gba ọ̀rẹ́ yín, ẹni yín, ẹni ọ̀wọ̀, ẹni ọlá nínú ọlá sínú ọlá pẹ̀lú yín, tí bàbá wa olórí gbogbo Tìjàní ayé tí wọ́n fi wọ́n jẹ àlífà gbogbo ilẹ̀ Nàìjíríà. Dídé tí wọ́n wá dé padà sí ilẹ̀ Nàìjíríà, wọ́n wá rí wípé ibi tó yẹ káwọn ó kọ́kọ́ jáde lọ lẹ́yìn ìgbà tí wọ́n ti kí àwọn bíi méjì mẹ́ta nú àgbààgbà ilẹ̀ Haúsá wípé àfi káwọn wá sí ilẹ̀ Yorùbá. Iná àjẹwà ni gbogbo àwọn àgbà nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ Tìjàníyà ní lórúkọ kábíyèsí o ìní àfipàdé wọn. Iná ni wọ́n fi wá sí kálẹ̀ yìí lónìí tí àfikàwá kí kábíyèsí o. Ẹ kú àlejò, Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa o. Àwọn òtádùn àṣẹ fún yín o, ṣùgbọ́n èyí náà làdúrà à ń rí yín pẹ́ o. A fi orúkọ yín kí bàbá wa Àlífà General gbogbo Tìjàníyà nílẹ̀ Yorùbá and its environs, Wípé ká máa wọlé, wọ́n á máa rọra o. Ránkàdé sir, you are most welcome. Barka, barka sir, barka sir, barka sir, ránkàdé sir, ránkàdé sir, you are welcome, sir.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwò.